Ẹ ǹlẹ́ ń bẹ̀ wò, ẹ sì kú dédé àsìkò yìí. Abala míì la tún mú tọ̀ yín wá nínú ètò yín GCK ojoojúmọ́, níbi tí Ọlọ́run ti ṣe ogunlọ́gọ̀ èèyàn lóore, tí wọ́n sì ń jẹ́rìí sí agbára Ọlọ́run tó fọwọ́ kàn wọ́n. Ohun èlò Ọlọ́run ọ̀hún sì ní olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì, ajíhìnrere àgbáyé, tí wọ́n ti ń gba ìtọ́ni látọ̀dọ̀ Ọlọ́run láti fọwọ́ kan àkàìníye ọkàn láti bí 50 ọdún sẹ́yìn. Ọlọ́run sì ti lo ìwàásù ọ̀rọ̀ rẹ̀ tí mú ìrètí wá, ìdáǹdè, òmìnira tó ń fún ọ̀pọ̀lọpọ̀ ní ìrètí yẹn. Lónìí, a ó máa gbọ́ nípa ìdáyàtọ̀ tí ń tẹ̀lé bíbá Ọlọ́run rìn.
Nínú ìwé ìhìnrere ti Matthew orí 16 ẹsẹ̀ 24, Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, bí ẹnikẹ́ni bá fẹ́ láti tọ̀ mí lẹ́yìn, kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébùú rẹ̀, kí ó máa tọ̀ mí lẹ́yìn. Tí a bá ń sọ̀rọ̀ nípa títẹ̀lé, a lè ṣàpèjúwe àwọn tó ń tẹ̀lé wa lórí ẹ̀rọ ayélujára gbogbo. Eléyìí kò burú o, ṣùgbọ́n yóò jẹ́ ohun tó burú kí a wá fi gbogbo ọjọ́ ayé gbọ́ ti Facebook àti Twitter. Kò bójú mu. Àwọn òpó ayélujára yìí dára, wọ́n sì wúlò, ṣùgbọ́n kì í ṣe ibẹ̀ láti lè rí àwòkọ́ṣe tó dára jù. Bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, sì wò ó, ohun gbogbo, ìwàláàyè mi, ara ohun gbogbo ni, sì di titun. Jẹ́ kí a tẹ́tí sílẹ̀ báyìí kí a gbọ́ ọ̀rọ̀ oore ọ̀fẹ́ tí yóò mú wa sẹ́ ara wa kí a sì lè tẹ̀lé Jésù Kristi títí dé òpin.
Ẹ̀ṣẹ̀ tó wọ́pọ̀ àti látinú ẹ̀ṣẹ̀ yìí tí ó mú ìjìyà tí kò ṣe fẹnu sọ fún wọn. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣẹ̀ mìíràn ń bẹ tó mọ́ fún wọn ní ìgbádùn, àwọn ẹ̀ṣẹ̀ mìíràn ń bẹ tó ń fún wọn ní owó, àwọn ẹ̀ṣẹ̀ mìíràn ń bẹ tó ń fún wọn ní dúkìá ilẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ mìíràn ń bẹ tí gbogbo àwọn èèyàn nílò láti dá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn. Wọ́n sọ wípé kí wọ́n bá a lè ṣe lábíyànṣe lórílẹ̀‐èdè wọn wípé ẹ̀ṣẹ̀ irú yẹn Ọlọ́run ò lè gbà wọ́n là kúrò nínú rẹ̀. Ṣùgbọ́n ìwé eléyìí, ẹni tí ó fi ara rẹ̀ fún wa kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tó wọ́pọ̀ fún àwùjọ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè kórílẹ̀-èdè lórí ilẹ̀ ayé. Bí o bá sì jẹ́ ara àwùjọ yẹn, wọ́n ń retí wípé ohun tó wọ́pọ̀, òyìṣẹ́ tó di bárakú ìwà wọn, ìṣe wọn ní àwùjọ yẹn nìyẹn. Nígbà mìíràn wà, kò kì í ṣe àwùjọ kéréje kékeré ní ẹ̀bẹ̀ kan, ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú àwùjọ gbogbogbò àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ rẹ̀ wípé tó o bá ti wà nẹ́nu iṣẹ́ báyìí, àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ, àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó ti di àsopọ̀ pẹ̀lú ẹ̀ka irú iṣẹ́ bẹ́ẹ̀ láwùjọ yẹn. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ fún wọn. Ṣùgbọ́n bọ̀ bá mọ Kristi, àwọn èèyàn kan sì ń bẹ tí wọ́n ti sọ pé àwọn jẹ́ Kristẹni, wọ́n á wá sọ wípé àwọn àìṣedéédé tàbí ẹ̀ṣẹ̀ kan wà tó ti sọ̀pọ̀ ìlú ẹgbẹ́ àwọn èèyàn. Bóyá o jẹ́ àpọ́n, kí o wá mọ̀ ní irú àìṣedéédé báyìí tàbí ẹ̀ṣẹ̀ báyìí tó ti wọ́ pa, tó ti sopọ̀ pẹ̀lú àwọn àpọ́n, so lè jẹ́ omidan ọ̀dọ́mọbìnrin tí ò tí ì ní ọkọ. Wọ́n sọ wípé àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó ti so papọ̀ pẹ̀lú àwọn ọ̀dọ́bìnrin tí ò tí ì lọ́kọ. Ẹnikẹ́ni níbikíbi tó wù kí ọ̀dọ́bìnrin yẹn kó wà, nítorí náà wọ́n gbàgbọ́ wípé kò sí bó ṣe lè gbàdúrà tó, bó ṣe wù kó ka Bíbélì tó, ìpàgọ́ kíyekíye tó wù kó ti lọ síbẹ̀, irúfẹ́ àìṣedéédé báyìí ó ti wà papọ̀ pẹ̀lú ọ̀nà ọ̀dọ́bìnrin. Ṣùgbọ́n jẹ́ mọ́ tí Bíbélì sọ pé ní kété tó bá ti di àtúnbí, àwùjọ káwùjọ tó wù kó wà, iṣẹ́kíṣẹ́ tó mọ̀ ṣe, ibikíbi, ọkùnrin tàbí obìnrin ló jẹ́, àti àwùjọ káwùjọ gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn èèyàn tá a bá so papọ̀ bẹ́ẹ̀, èyíkéyìí tó wù kó jẹ́, pé àìṣedéédé káìṣedéédé tàbí ẹ̀ṣẹ̀kẹ́ṣẹ̀ tó wù ká ti so pọ̀ pẹ̀lú àwọn èèyàn bẹ́ẹ̀, òun ó fi ara rẹ̀ fún wa kí òun kí ó lè rà wá padà Kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo.
Àwọn kókó àmúrelé mẹ́ta kan wà nínú ìgbaniníyànjú yìí. Ìkíní, kì í ṣe ohun tí àwùjọ bá pè ní ẹ̀ṣẹ̀ nìkan ni ẹ̀ṣẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ àléébù àti ohun tí kò bójúmu ní àwùjọ ni àwùjọ ti gbà mọ́ra, tí wọ́n sì ti di ìhùwàsí. Jésù ti wá sáyé láti jẹ́ olùlàjà, a sì gbọ́dọ̀ tẹ̀lé ìlànà rẹ̀. Tí àwùjọ bá tẹ̀lé ìdíbàjẹ́, ìwé mímọ́ wípé a kò gbọ́dọ̀ darapọ̀ mọ́ wọn ní ṣíṣe ohun búburú. Ìkejì, Ọlọ́run ń pè wá láti tẹ̀lé òun kí a sì jẹ́ mímọ́ nípasẹ̀ oore ọ̀fẹ́ tí ó pèsè fún wa. Ìkẹta, títẹ̀lé Ọlọ́run àti gbígbé ìgbé ayé mímọ́ ní èrè jù. Ó ní èrè jù títẹ̀lé ohun tí ayé lọ. Ẹ jẹ́ ká di eléyìí mú bí a ṣe ń kẹ́kọ̀ọ́ nípa ìpèsè Kristi fún wa lórí igi àgbélébùú.
Mo tiẹ̀ gbọ́ wípé àwọn tí wọ́n wà nínú iṣẹ́ wíwàásù ìhìnrere gan gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tàbí ìránṣẹ́ Ọlọ́run oníwàásù, wọ́n wípé nǹkan kan wà pé tó bá fẹ́ kí ìjọ rẹ kó dàgbà, tí o bá fẹ́ jẹ́ oníwàásù tí àwọn èèyàn nífẹ̀ẹ́ sí, o gbọ́dọ̀ sọ àwọn ìtàn tí wọ́n gangan mọ̀ pé kì í sóòótọ́, wàá wá pọ́n ní ọ̀nà ẹ̀tàn bí irọ́. Wọ́n sọ wípé àìṣedéédé ẹ̀ṣẹ̀ tó so papọ̀ pẹ̀lú iṣẹ́ oníwàásù nìyẹn. Wọ́n sì ń ṣe tó pé wọ́n ní tó bá ṣe pé tó ń ṣe ò burú, bó bá parọ́ yẹn kò burú, tó bá sọ ẹ̀tàn yẹn pé kò burú, kí iṣẹ́ rẹ gẹ́gẹ́ bí oníwàásù kí ìjọ rẹ lè dàgbà. Ṣùgbọ́n jẹ́ mọ̀, Ọlọ́run kò dá irú yẹn mọ̀, bẹ́ẹ̀ ni Kristi ò fọwọ́ sírú ẹ̀ wípé kó o parọ́ fún òun nítorí tiẹ̀, kí àwọn èèyàn kí ó bá a lè wá sínú ìjọba ẹni tí ó fi ara rẹ̀ fún wa, kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo, tí ó sì lè wẹ àwọn ènìyàn kan mọ́ fún ara rẹ̀, fún ìní òun tìkálára rẹ̀, àwọn onítara iṣẹ́ rere. Báyìí, ọ̀rọ̀ tá a pè ní àkànṣe, ó ní àwọn èèyàn kan wò wípé eléyìí dá yàtọ̀, kò ṣe déédéé pẹ̀lú àwùjọ, kò lọ ní ìbámu pẹ̀lú báwọn èèyàn ṣe ń rìn. Wọ́n á wá sọ pé ah ah, ó ti dá yàtọ̀ jù, ọ̀rọ̀ rẹ̀ dá yàtọ̀, ó ń ronú lọ́nà tó yàtọ̀, ìmúra rẹ̀ dá yàtọ̀, ohun gbogbo tó ń ṣe ó dá yàtọ̀, ó jẹ́ àkànṣe. Wọ́n dàbí ẹni wípé ó wà fún ara rẹ̀. Báyìí, ohun gbogbo tó ń ṣe ni wípé èrò ọ̀run nìkan ló wà nínú ọkàn rẹ̀, ó dá yàtọ̀. Ǹjẹ́ mo wá lè sọ nǹkan kan fún yín? Kristi ó kú kí ìwọ kó o lè dá ènìyàn tó yàtọ̀ sí àwọn èèyàn inú ayé. Bí èrò rẹ̀ kò dàbí tiwa, a dàbí àwọn èèyàn inú ayé. Ó gbé ìgbé ayé tó mọ́, ìgbé ayé funfun, ìgbé ayé tó dá yàtọ̀. Ó fi ara rẹ̀ fún wa kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo, kí ó sì wẹ àwọn èèyàn kan mọ́ fún ara rẹ̀, fún ìní òun tìkálára rẹ̀, àwọn onítara iṣẹ́ rere. Mo fẹ́ béèrè báyìí, ní àwùjọ tó ń gbé, báwo ló ṣe jẹ́ ènìyàn ọ̀tọ̀ tó nínú ẹbí rẹ, ẹbí rẹ gbòòrò? Báwo ló ṣe jẹ́ ènìyàn ọ̀tọ̀ tó ní abúlé, ìpàdé àwọn alábúlé, nígbà tí wọ́n bá ń ṣèpàdé àwọn ọmọ ìlú pẹ̀lú àwọn èèyàn, nígbà tí wọ́n bá péjọ pọ̀, tí wọ́n wá láti Amẹ́ríkà, láti Europe, láti Asia, láti ibi gbogbo àti ibikíbi tó kí wọ́n ti wá lórílẹ̀‐èdè Nàìjíríà náà níbí, tẹ́ ẹ wá ń ṣe ìpàdé ọmọ ìlú tí gbogbo wọn ò bá dàtún bí, tó jẹ́ pé wọ́n nìkan ṣoṣo ló dàtún bí níbẹ̀, tó sì ti tọ́ wá sọ́dọ̀ Kristi, báwo ni èrò rẹ, ìfarahàn rẹ, ìrísí rẹ àti ìpinnu rẹ, báwo ló ṣe jẹ́ àrà ọ̀tọ̀ tó nínú iṣẹ́ ìpéjọpọ̀ àkànṣe? Wọ́n sì ń sọ báyìí nínú iṣẹ́ àṣejẹun yíyẹn, àwọn èèyàn sì ń sọ wípé àwọn nǹkan tí ó gbọ́dọ̀ wáyé nìyí, àwọn nǹkan tí ó ní láti ṣe nìyí tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ tó kọ́, ó ní í ṣe pẹ̀lú ìwà ọmọlúàbí, ó ní í ṣe pẹ̀lú àwọn èròǹgbà mìíràn. Báwo ló ṣe jẹ́ ẹni tí ó dá yàtọ̀ tó? Àbí ìwọ náà kàn Darapọ̀ pẹ̀lú wọn bí wọ́n ṣe rí, àbí o kàn wọlé sí wọn bí wọ́n ṣe ń ṣe tí wọ́n ń ṣe nìwọ́n náà ń ṣe. O ti sọ ète tí Kristi fi kú fún ọ ti sọ́nù. Ète náà sì ni wípé kí ìyẹn Kristi olùràpadà, olùgbàlà, arọ́pò wa, ẹni tí a fi rúbọ kí òun kí ó lè rà wá padà kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo, tí ó sì lè wẹ àwọn èèyàn kan mọ́ fún ara rẹ̀, àwọn onítara iṣẹ́ rere. Kristi kò kọ̀ ẹnikẹ́ni sílẹ̀ tó bá tọ̀ wá. Bá ní bàbá, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ẹ̀mí rẹ tí ó ti bá wa sọ̀rọ̀ sí gbogbo ọkàn. A dúpẹ́ nítorí ìpè sí ìgbàlà, ìpè sí ìdáríjì, ìpè sí ìrònúpìwàdà. Olúwa, ẹ ṣeun nítorí ẹni ìkáàánú yóò lè kùnà. A gbàdúrà fún gbogbo àwọn tó dúró, gbogbo àwọn tí wọ́n dúró fún ara wọn, àwọn tí wọ́n wà níwájú ẹ̀rọ amóhùnmáwòrán wọn, àwọn tí wọ́n wà níwájú ẹ̀rọ tẹlifíṣàn àti fóònù ọwọ́ wọn, tí wọ́n sì ti so papọ̀, tí wọ́n fẹ́ àánú, tí wọ́n fẹ́ ìkáàánú, tí wọ́n fẹ́ ìgbàlà Olúwa. Ẹ fi wọn ní ìdánilójú ìgbàlà ní orúkọ Jésù. Ẹ já agbára ẹ̀ṣẹ̀ nínú ayé wọn. Ẹ mú òkun ẹ̀ṣẹ̀, ohun tó ń fà wọ́n yẹn, sọ di aláìlágbára kúrò nínú ayé wọn lórúkọ Jésù. Jẹ́ kí ẹ̀mí yín, ìjẹ́rìí yín kó jẹ́rìí nínú ọkàn wọn pé báyìí wọ́n ti di ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ kí ọ̀run kó yọ̀ nítorí wọn. Ẹ jẹ́ kí ayọ̀ ní ọ̀run kó wà nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan. A dúpẹ́ lọ́wọ́ yín torí pàmòpẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹnà àwọn ọwọ́ yẹn sókè kí ẹ sì gbé lébikíbi tẹ́ ẹ bá ti ní ìṣòro. Iṣẹ́ ìyanu tọ̀ yín bọ̀ báyìí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ohun tó dàbí pé kò ṣeé ṣe fún ènìyàn, a mọ̀ pé pẹ̀lú yín lálẹ́ lónìí yìí ó ṣeé ṣe, yóò sì di ṣíṣeé ṣe ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa, ẹ fọwọ́ kan olúkúlùkù kí ẹ sì mú agbára àtòkè wá yẹn, ọ̀nà àbáyọ látòkè wá sínú ìṣòro kí ìṣòro tá a ti mú tọ̀yìn wá lálẹ́ yìí, kí ibikíbi ní gbogbo orílẹ̀-èdè kó gba ìfọwọ́kàn yín lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé ìsìnwín jáde lórúkọ Jésù. Àjàgà yẹn mo pàṣẹ di jíjá dànù lórúkọ Jésù. Ojú tó fọ́, bọ́yá ojú kan ló fọ́ ni tàbí méjèèjì ló ti fọ́, ibikíbi ọdún tó wù kó ti pẹ́ tó ti wà nínú ìfọ́jú yẹn, mo gbàdúrà ẹ la àwọn ojú wọ̀nyí nísìnyí lórúkọ Jésù. Ibi tó wú ní ọkùn, ní ẹ̀yìn, ní ikùn, níbikíbi, gbogbo ibi tó wú yẹn jáde lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn egungun tó ti ṣẹ́ kí wọ́n so papọ̀, kí wọ́n dẹ̀ gba ìmúláradá báyìí lórúkọ Jésù. Ara kíkú, ara rírọ, rọpárọsẹ̀, mo gbàdúrà nísìnyìí, dìde, bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Mo gbàdúrà Olúwa fún àwọn tó jẹ́ pé wọ́n di tí wọ́n sì lè sọ̀rọ̀. Mo gbàdúrà pé kẹ́ fọwọ́ kàn wọ́n, ẹ jẹ́ kí ẹ̀mí ìdí tí jáde. Olúwa, mo gbàdúrà ẹ fún wọn ní ohùn láti sọ̀rọ̀, kí iṣẹ́ ìyanu láìsí òdiwọ̀n kó ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àrùn kò gbóògùn bíi kánsà, mo pàṣẹ fún ọ, gbá ìmúláradá lórúkọ Jésù. Jẹ̀dọ̀jẹ̀dọ̀, gbá ìmúláradá lórúkọ Jésù. Gbogbo àwọn ìnínilára, ìdálóró, ìrìnnimọ́lẹ̀ lóru, ẹ gba ìdáǹdè kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà báyìí pé gbogbo àwọn èèyàn láti orí títí dé àtẹlẹsẹ̀ wọn, gbogbo ìhà àgọ́ ara wọn, ibikíbi tí wọ́n bá ti ní ìnira, bóyá wọ́n wà nílé ìwòsàn, wọ́n wà nílé ibikíbi, nínú ìjọ, nínú àpéjọpọ̀, níbikíbi, mo rán agbára yín jáde sí wọn báyìí, ẹ sọ wọ́n dòmìnira lórúkọ Jésù. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣeun torí pé ẹ ti mú wọn lára dá. Ẹ ṣeun torí ẹ ti dá wọn nídè. Ẹ ṣeun nítorí ìràpadà. Ẹ ṣeun nítorí ọ̀nà àbáyọ àtòkè wá. Ẹ ti ṣe é ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ kó wà nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù ní ẹ mo gbàdúrà.
Ẹ ṣé tí ẹ darapọ̀ mọ́ abala GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú pé ẹ ti rí ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa náà ti rí gbà. Bí ẹ sì ti ń pinnu láti tẹ̀lé Jésù lónìí, tàbí tí ẹ ní ẹ̀rí kan tàbí òmíì tí ẹ fẹ́ pín pẹ̀lú wa nípa ìfarahàn Ọlọ́run títóbi tí à ń sọ nípa rẹ̀ yìí, jọ̀wọ́ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa.
www.dclm.org/connect láti láǹfààní sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí ń gbéni ró. Inú wa yóò dùn láti gbúròó yín. Bákan náà, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Gbìyànjú láti jẹ́ alábàápín o níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tó ń bọ̀ lọ́nà yìí. A dúpẹ́ púpọ̀.